Máa wọ́ọ̀ṣì.
Ó wọ́ọ̀ṣì ẹ̀.
Sometimes àwọn ọ̀rọ̀ kan máa ṣe mí bíi pé kí n máa sọ. Bọ́ mi mọ̀ bóyá tí n bá sọ̀rọ̀ yẹn, bóyá ẹ máa gbọ́. Ọ̀rọ̀ tó dẹ̀ wá very important tí n bá sọ, ẹ máa fọ́, ẹ máa sọ. Àṣegbọ́ ọmọ Ọlọ́run tọrọ ẹnu kọ̀. Ṣé mo kó ti tójọ́ 3 báyìí tá ti wà ní industry yìí? Ó yẹ kó ti mọ̀ wá ká ti blow, ká ti ní money. Kò sí anybody tó fẹ́ help, kò ṣẹ́ni tó fẹ́ ṣàǹfààní. O lè lówó mi mọ́ ṣe aláyé mi, mo máa ní tèmi. Fuck you guys all out there. Ẹ dẹ̀ blow me na. Ṣe gbà pé kórì ọ̀zù yìí ló pàdé kóòní na. Ọ̀dájú lẹ jẹ́ gan ẹ̀yin mú tú mi náà. Ṣódì bá ti bá lọ bá Mayweather pé kó blow me na. Ẹ dẹ̀ fa àwọn ọmọ yahoo kẹjẹ kó gbádùn lọ. Ẹ jẹ́ kó jayé orí wọn, ẹ jẹ́ kí wọ́n rọ́nà lọ. But easy day to run every day they want to ball. But EFCC ò jẹ́ wọn lè fẹ́ láyé fún for their parlour. Kò máa wọ́ọ̀ṣì, àlàyé máa wọ́ọ̀ṣì. Tó bá ti talẹ̀ àbí mi jọ kó tọ́tọ́ tọ́ọ̀ṣì. Tí bá ti tẹ play, má lọ ever bá wọn tọ́tọ́ pọ́ọ̀sì. Ó ti yẹ.